Akíntóbi Akínpẹ̀lú, MC Love TV. Welcome to MC Love TV. Relax and enjoy our programs. Watch, like, subscribe, and share to others.
Today, we are going to talk about some questions that we need to ask ourselves as a lover. Tá a bá wà nínú ìrìn àjò ìfẹ́, ó láwọn ìbéèrè kan tá a gbọ́dọ̀ bira wa léèrè, eléyìí tí ó mú kí a mọ bá a ṣe máa bára wa lò nínú ìfẹ́. The first question you must ask your love is, what is your love language? Love language. Everyone has his own love language because there are a lot of love languages. Tá a bá ń sọ̀rọ̀ nípa gbólóhùn tí ìfẹ́ eléyìí tó gbọ́, oríṣiríṣi ni. Ohun tó jọ mọ́ Táyé kò papọ̀ mọ́ ti Kẹ́hìndé, ló fi jẹ́ wípé àwọn love languages wa ó yàtọ̀ọ̀tọ̀ síra wọn. O wá gbọ́dọ̀ mọ kí ni èdè tí olólùfẹ́ rẹ tó gbọ́ pẹ̀lú ìfẹ́ rẹ̀. For example, àwọn kan wà tó jẹ́ wípé love language wọn ó wà emotional, that is, tí wọ́n bá feel emotionally, tó ṣe nǹkan tó wú wọn lórí, òun ni wọ́n máa ń nífẹ̀ẹ́ sírú ẹni bẹ́ẹ̀. Àwọn kan wà tó jẹ́ wípé gift òun ni love language wọn, irrespective of any gift. Kódà kó o fún un ní common sweet or chocolate, yóò love ẹ̀, yóò appreciate ẹ̀. In fact, torí pé èdè tí ìfẹ́ rẹ̀ gbọ́ nù, yóò nífẹ̀ẹ́ sí gan because that is his or her love language. Tá a bá sọ pé gift, kò túmọ̀ sí pé kó o lọ kọ́ odidi ilé tàbí kó o ra nígbà tó bá tó ra mọ́tò tàbí nígbà tó bá tó ṣe nǹkan kan. No, there are some tip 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 gifts, tip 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 gifts tó jẹ́ pé tó o bá fún olólùfẹ́ rẹ, tó bá jẹ́ pé love language olólùfẹ́ rẹ ọ̀rọ̀ gift ni, tó o bá fún un, yóò appreciate ẹ̀, yóò sì máa nífẹ̀ẹ́ sí ní gbogbo ìgbà, torí pé nǹkan tí ìfẹ́ rẹ̀ gbọ́ nù, èdè tí ìfẹ́ rẹ̀ tó gbọ́ nìyẹn. You must know your love language. O sì gbọ́dọ̀ bi olólùfẹ́ rẹ léèrè ìbéèrè yẹn: what is your love language? Èyí tó tún dàbí rẹ̀ tó tún gbọ́dọ̀ mọ̀ ò ní pé, how can I love you best? Bí léèrè, ask your love, how can I love you best? Báwo mo ṣe lè nífẹ̀ẹ́ rẹ jinlẹ̀jinlẹ̀? Kí làwọn nǹkan tí mo lè ṣe tó jẹ́ wípé ó nífẹ̀ẹ́ sí? Tó bá jẹ́ pé ò bá ń guess pé tí n bá ṣe báyìí, ó máa nífẹ̀ẹ́ sí, tí n bá ṣe tọ̀hún, ó máa nífẹ̀ẹ́ sí, o lè má láǹfààní láti build strong relationship. You have to ask this question: how can I love you best? It's very important. It's part of questions you must ask your love. What is your favorite thing about us? What's your favorite things about us? You must ask your love. Ask your partner, what is your favorite things about us? Nínú ìrìn àjò ìfẹ́ tèmi àti ẹ jọ ń rìn gan-an, nínú bá a ṣe jọ wà gan-an, kí ni n tó o nífẹ̀ẹ́ sí jù láàárín wa tó jẹ́ wípé is your favourite? Ṣé tá a bá ń ṣeré pá ni, àbí tá a bá ń gist, àbí tá a bá ń bínú, àbí tá a bá ń jẹun, àbí tí mo bá ń sọ̀rọ̀ tó dùn sí ọ, àbí tèmi àti ẹ bá jọ wà lórí bed tá a bá ń ṣe ìbálòpọ̀? Èwo ló wọ́ jẹ́ favourite ẹ láàárín àwa méjèèjì? You must ask your love. It's very important because you something that you're supposed to know. It's something that you're supposed to know. Ask your love about that. What's your biggest dream for our future? Is another question that you must ask your partner. What is your biggest dream about us for our future? Kí ni tó o lérò pé o fẹ́ kí ayé wa ó já sí lẹ́yìn wá ọ̀la? Irú ipò wo ló wù ọ́ ká wà? It's something you must ask. Ask your love. Ask your partner. What is your biggest dream for our future?
You must ask. Now, this question is now for you. You must ask your love, ask your partner, what is your favorite thing about me? Kí ni tó o nífẹ̀ẹ́ sí jù lára mi? Is it about when I'm mad at you? Is it about when I'm joking? Is it about when I'm gisting? Is it about when I'm making love with you? Is it about, you should know your favorites. What is your favorite things about me? Ask your partner. Try to know so that you won't fuck up in that area. Are you getting me now? So that you won't misbehave. You will keep it up. You must ask. What is one thing you will have to work on together? Is another question. Kí ni nǹkan tó ṣe pàtàkì fún wa láti ṣiṣẹ́ nípa rẹ̀ láàárín àwa méjèèjì, táwa náà mọ̀ wípé kinní yìí kò bójúmu tó àbí kò dáa tó, àbí a máa ń ṣe é fúnra wa, tá a nílò láti ṣiṣẹ́ lé lórí? You must ask so that both of you will know how to work on it. Are you getting me now? Yes, another question that you must ask is, what's your favorite thing we do together? Nǹkan tá a jọ máa ń ṣe papọ̀ tó sì nífẹ̀ẹ́ sí gidi gan. You have to ask. What's one thing you admire about me? Kí ni nǹkan tó o nífẹ̀ẹ́ sí jù lára mi? Bóyá àyà mi ni o, bóyá ẹ̀yìn mi ni o, bóyá ìṣọwọ́ ṣe ìbálòpọ̀ mi ni o, bóyá ábíbílì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bóyá ìsọ̀rọ̀ sí mi ni. Kí ni tó o nífẹ̀ẹ́ sí jù lára mi? What's your favourite memory about us? Your favourite memory of us. Ask your love, ask your partner. Kí ni nǹkan tó jẹ́ mánigbàgbé tí máa ń wà lọ́kàn ẹ̀mí rẹ̀, tí máa ń rántí, tó yẹ pé tó bá ti rántí bá bú sẹ́rìn pé, "Ah, what a lovely memory"? What is that? Ask your love. It's very important for you to ask so that you know where to start and how to do it. Are you getting me now? Are you with me? Okay, let's move forward. Another question that you must ask your love is that, what is that thing or one thing that you think I could improve on? Kí ni nǹkan ọ̀hún tó wò wípé mò ń ṣe ó mẹ́hẹ̀, wá fẹ́ kí n ṣe àtúnṣe sí i tàbí kí n túbọ̀ tẹpẹlẹ mọ́, tó yẹ kí n improve nínú ẹ̀? Is it about my cooking? Is it about my behaviour? Is it about my love language? Is it about my sex habits? And so on and so forth. What are the things you think I must improve on? Those are the questions you must ask your love. We have a lot of questions anyways, but if you could know all this, definitely your love will improve and you won't have any problem whatsoever in your love affair. Thank you very much for watching. I still remain my humble self, Akintobi Akinpelu, MC Love.
MC Love TV.